Ṣe rí ìdíwọ́ látàrí ogun tó jara wájú mi. Ọ̀rọ̀ ilé ayé yìí dàbí ìrìn àjò. Ẹni bá fẹ́ rìnrìn àjò, ó gbọ́dọ̀ fi lé orí lọ́wọ́. Tá bá fẹ́ rìnrìn àjò, tá ò fẹ́ kú sọ́nà bí èéfín, tá fẹ́ mórí délé, orí ẹni ní ká fi lọ o. Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o. Kò má yẹ kí màmá mi sunkún àsùn, ọmọ náà tún sùn. Ọlọ́run má jẹ́ kí àjò wa jọra wọn. Torí mo wòye pé nílé ayé yìí o, ọmọ ń fojú jọ màmá, ọmọ ń fojú jọ bàbá ẹ̀ o. Dájúdájú tẹ bá wò ó, ìrìn àjò wọn náà tún lè jọra. Yé orí mo bẹ̀ ọ́, má jẹ́ kí ìrìn àjò wa jọra o. Bí màmá mi bá tàràkà láyé, má jẹ́ kémi náà tàràkà. Bí bàbá mi bá fi pọ́njú ló gbà, má jẹ́ kí fi pọ́njú ló gbà o. Ẹni bí ní làjọ ló ti tọ́, ṣùgbọ́n orí mi mo kọ̀yà. Ogun tó jara wájú, jẹ́ kó dópin lórí wọn o, má jẹ́ kó jà mí o. Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o. Kò má yẹ kí màmá mi sunkún àsùn, ọmọ náà tún sùn. Ọlọ́run má jẹ́ kí ìrìn àjò wa jọra wọn. Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o. Kò má yẹ kí màmá mi sunkún àsùn, ọmọ náà tún sùn. Ọlọ́run má jẹ́ kí.
Ẹ kú ilé o.
Welcome, Daddy. Daddy, wake up.
Come on, come on. Daddy deserves some hugs.
Oh, Daddy.
Come on. Yeah, my angels. Oh.
Wake up, Daddy. Mommy, yeah, this is really quick, like that. I think I use all this one.
Never.
Oh, let's see now. Ó ṣòjòrò jọ, ó ṣòjòrò.
Ìwọ ló ń ṣòjòrò.
Ìwọ ló ń ṣòjòrò
Go jọ, leave me alone. It's not you that is doing òjòrò.
Double six
Ó ṣòjòrò jọ.
Daddy, she's doing òjòrò.
Ella.
Ah!
Ọwọ́ mi lọmọ ẹ mú. Ah, ìwọ ló ń Ah, ó ń ṣòjòrò.
Ó tún ṣòjòrò jọ.
Ìwọ ló ń ṣòjòrò.
Are you not doing Daddy, no, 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 I don't like it.
Òjòrò ẹ. Okay, sorry, okay, sorry, sorry.
Let's finish this game.
Oya, oya. Kó ọmọ yẹn síbẹ̀ padà. Ah, ah.
Daddy, mind yourself. I'm not playing with you. Leave me, leave me alone.
It's okay, it's okay. Má bínú, má bínú. O ṣòjóró. Má jẹ́ kí ẹ̀gbọ́n ẹ̀ sunkún, okay? Aha. Ìpẹ̀lẹ́, báwo dẹ̀ ní school yín?
Fine, Daddy.
Kí ló dé? Eh?
Oh God, school was very, very stressful. Like hell.
Daddy, ẹ ti ẹ notice mi pé mo ti lean. Èmi tí mi ò lẹ́ran láyé gbogbo kànga ọrùn mi.
Kò sígbà kankan tó sanra tẹ́lẹ̀ náà.
Ó wá dàbí toothpick.
Ìwọ náà dàbí warn yourself o.
Ẹ̀ka bí mo ṣe rí ńgbà tí mo wà bí yín nìyẹn. You see, ṣe rí, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ṣe rí, wọ́n ní àsìkò ara òun la máa ń búra. Àsìkò tẹ́ wà náà ló yẹ kẹ́ ẹ ṣiṣẹ́, kẹ́ ẹ má bàa ṣiṣẹ́. Ṣó ti yé yín? Àsìkò tẹ́ ní láti kàwé náà rèé. Ìgbà èwe lèèyàn ń ṣe bí èwe. Ìgbà tèmi náà wà bí tiyín ni mo prepare ọjọ́ iwájú mi sílẹ̀. Ṣó yé yín? Torí pé future yín òun lẹ̀ ń wò lọ́ọ̀kan yín. Mo fẹ́ kẹ́ ẹ kàwé yín dáadáa. Ẹ kà á tìdùnnú tìdùnnú. Tó bá jẹ́ wípé bóyá university wà ní planet, tó bá jẹ́ pé university wà ní Pluto tàbí Uranus tàbí Mars kó kúrò nínú moon, mo ṣetán láti rán yín lọ síbẹ̀. Any level tí ẹ bá fi kí education yín dé, mo ṣetán láti kówó lé yín lórí kẹ́ ẹ fi débẹ̀.
Trust my daddy.
Thank you, Daddy.
You are my angels.
That's why I love you.
I love you too, darling. Báwo dẹ̀ ni màmá yín kọ́?
Wọ́n ti dé láti ọ́fíìsì.
Yé pàrẹ̀pà.
Ẹ káàbọ̀ sir.
Ah, pẹ̀lẹ́, báwo ni Mọ́ráyọ̀? Kí ni máa jẹ báyìí bí yẹn ń pa mí?
Daddy, you eat noodles.
Ah, ìyà máa jẹ mí o.
Or you take cornflakes now.
No.
Daddy.
Àgbàdo nìyẹn.
Biscuits.
Kò má yẹ kí màmá mi jìyà, èmi ọmọ náà tún jìyà. Ọlọ́run ṣàánú mi o.
Kí ló ń ṣe yín tẹ̀ ń sunkún?
Ọ̀rọ̀ tí bá mi ni.
Ṣé ó ti kú ni?
Ó ti kú. Owó bẹ́ẹ̀ yẹn ti bá yín ṣe ń sìn. Apá wọn náà wà láyé ni. Irú ipò lèmi náà bá wà báyìí.
Àǹtí Mọ́ráyọ̀, ẹ funny ṣá. Ah, ah. Ẹ fẹ́ máa fi daddy tèmi, ẹ fẹ́ máa fi compare daddy yín. You're so funny. You're so funny to the extent that tó bá ti yẹ pé popsi yín wà láyé, under daddy mi náà lọ ṣì máa wà náà. Ah, ah. Ẹ gbọ́n nǹkan tí ẹ̀yin náà pè ní bàá mi. See, ẹ kì í sọ fún yín. Ṣé tíyàn bá sùn, tíyàn bá ń jí, èèyàn sì máa jarun pa. Bó ṣe rí èèyàn tó ti kú, kọ́nà láti ọ̀túnla mẹ́tàlá kò lè dìde náà. Ah ah, ẹ funny gan o. Analysis mo ń try láti sọ fún yín ni pé popsi tèmi kò lè dàbí popsi. You can't even compare. Wake up from your dream and come back to reality. All the same, darling. Oh, sorry. Oh, poor, oh, poor, poor, sorry. Ẹ máa ẹ lọ ṣiṣẹ́ yín ṣe gbọ́. Ẹ pẹ̀lẹ́, ayé sunkún. Ẹni tó ti kú ti kú. Ẹ pẹ̀lẹ́. Oh my God, poor Auntie Morayo. Oh.
Ẹni tí ìyá rẹ̀ bí ọ fún nù. Ìrìn àjò ni wọ́n ń lọ. Àwọn mẹ́ta ní lọ́jọ́ náà lọ́hùn. Ilẹ̀ ṣú wọn sọ́nà, mọ́tò wọn sì yọnu. Ọ̀dọ̀ mi ní ìní àkọ́kọ́ dé lọ́jọ́ náà tí mo sọ fún wọn pé kò sáyè. Ni mo bá ẹ tọ́ka lé ìyá ìyá rẹ̀ fún wọn. Ọ̀dọ̀ ìyá ìyá rẹ̀, ìyá rẹ̀ ń gbé nígbà náà lọ́hùn. Gẹ́gẹ́ bí ìyá rẹ̀ ti sọ fún mi. Alẹ́ ọjọ́ náà ni bàbá rẹ̀ ti ń kùn sí ìyá rẹ̀ létí. Àmọ́ ṣé bó mọ̀ pé tó bá ti dọ̀rọ̀ ọ̀fẹ́, obìnrin ẹ̀gbọ́n. Kábíyèsí rẹ̀ Ọlọ́run. Ọjọ́ ń pé ọ̀rọ̀ wọn ò wọ̀ lálẹ́ ẹjọ́ náà. Lọmọkùnrin bá bẹ̀rẹ̀ sí ní pòyì àyìn. Tí ń bá ní ìsì, ó wá tó bí ẹ̀ẹ̀mẹta àbí ẹ̀ẹ̀mẹrin lẹ́yìn ọjọ́ náà. Kò sì lè wá lùú yìí, kó mọ́ yàdọ̀ mi ní. Tí ń bá lórí ibùsùn mi ní a ti sunrun rẹ̀, ń jayò pa. Ah! Ẹni tí mò ń wò yìí, ojú mi ò tàn mí jẹ, bàbá rẹ̀ nù. Ah! Ọjọ́ pẹ́, ọjọ́ ewu, ìgbà pẹ́, ìgbà dògbó. Ayé ò tọ́ lọ títí kọ́ mọ́ gùn. Bẹ́ẹ̀ sì ni okùn ṣòkòtò ògùn gbọ̀nà kó mọ́ ta kókó. Ikú tó pẹ̀yà ló pẹlẹ́yà. Ikú àìtọ́jọ́ tó pa ìyá ìyá rẹ̀, iná ló padà pa ìyá rẹ̀. Ọ̀nà kan náà ni ikú wọn tọ̀. Ah! Ah! Moráyọ̀, Dàda ọ̀gẹ̀gẹ̀, àwúrúyalẹ̀ yagi oko. Ah! Ó tó. Moráyọ̀. Má sunkún mọ́, dákun, dákun, má sunkún mọ́. Ó tó, má sunkún mọ́. Ah, èmi ti sun sun sun, ojú ti dá. Ah, má sunkún mọ́, dákun.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Mo lálàá ni.
Ah, ó ṣàmójú kó máa lálàá lọ ṣá. Jọ, àlá wo ló lá?
Everything wà okay. Everything okay. Just go back to sleep. Go back to sleep. Go back to sleep.
Ọ̀rọ̀ ẹ ti sú mi jẹ́. Àlá àlá ṣá. Ẹ náà ṣe Joseph alálàá. Ah, seriously, it's not worth it. I'm telling you the truth.
Hello? Hello, Olumide. I beg your pardon. Kí ló mean pé ta ló ń sọ̀rọ̀? Ah, ah. Ṣé mo ṣe ń fi fóònù bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Olúmídé, ṣe mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ṣá. Nǹkan tó ń ṣe ò make sense at all. Kò dẹ̀ kí n ṣe promise ẹ fún mi léléyìí o. Anyway, No problem. Nǹkan tí mi kàn fẹ́ sọ fẹ́ ni pé I don't know, for like few weeks ń sìn mi ò mọ bó ṣe ń ṣe mí, and gbogbo evidence tí mo fi lè prove right ló wà intact. Seriously, the case is getting out of hand and I don't know, I'm confused. Uh-uh. What do you mean? Like I shouldn't talk to you? Hey. Olumide.
I don't even know what is wrong with Dad. You don't expect me kí n fowó yìí ṣe é sí. You giving me rubbish money to spend.
Fìyìfólúwa.
Just don't this money.
Fìyìfólúwa. Fìyìfólúwa.
Yes, Mom.
Kí ló ṣe ẹ́? Why are you grumbling all over the house? O dẹ̀ ń kún yùmùyùmùyùmù bí oyin. Kí ló dé? Fìyìfólúwa. Mo ti sọ fún ẹ pé kó máa jẹ́ kí nǹkan kékeré kó máa tẹ́ ẹ lọ́rùn. Moreover, tí ọba ti fún ẹ ní nǹkan, always appreciate it.
With this, don't think so.
Okay. Ṣé owó tí dáàdi fún ẹ ní òtún àbí? Máa bá ẹ add mọ́. Ṣé ti gbọ́? Wá fún ẹ lówó sí i. Àǹtí, èwo ló ṣẹ̀yìn o tójú yín kọ́rẹ́ lọ́wọ́?
Mommy, I'm okay.
You're okay, but you don't look happy.
Mommy, I said I'm fine.
Oh. Ọlọ́run má jẹ́ kẹ́yìn ọmọ ẹ̀ pa mí. Ọlọ́run má jẹ́ kó jẹ́ pé wàhálà yìí ló máa pa mí. Ha! Ever.
Kí ló dé, kí ló ń wá?
Ẹ kú jókòó.
Kí ló sọnù lọ́wọ́ ẹ̀ tó wá ń sìn?
Ẹ má bínú. Mo gbọ́ ń gba ẹ̀yin àti ìbá mi yín sọ̀rọ̀ lórí owó ni.
Àrífín. Ìgbà ló bẹ̀rẹ̀ láti ní guts láti wọnú room mi, ó kọjá wọlé òbí ó fẹ́ máa dá sọ̀rọ̀. Ah ah. Ìwọ náà má bínú.
Mo ní ìbéèrè pé èló lẹ̀ ń wá kówó òun.
5,000.
5,000. 5,000. Àmọ́ owó tó wà lọ́wọ́ tèmi 3,000 ṣé mọ́ nìjì.
Auntie Morayo, that's very nice of you. Eh? Ẹ ṣé gan, thank you so much. I really appreciate it.
Ẹ mọ́ ṣe ìyọnu, ẹ mọ́ ṣe ìyọnu, ẹ mọ́ ṣe ìyọnu.
Thank you.
Ẹ kú jókòó.
Ẹ wo èèyàn gidi àti Morayo, máa rí yín later. Thank you.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú jókòó.
Àti ló máa sọ pé òun ò sí níbẹ̀. Wonders shall never.
Fìyìn, ṣé o rò pé ó yẹ kó gbowó yẹn lọ́wọ́ ẹ̀?
Kí ló dé tí mi ò lè gbà? Why can't you just mind your own damn business for once, please? None of your business.
You're such a fool.
Whatever.
Idiot. Àgbà lọ́wọ́ Mary.
Whatever, wàhálà ló kóra ẹ sí.
Oh my God.
A jẹ́ pé ó ti bímọ síta nìyẹn.
Bímọ síta kẹ̀.
Ìyẹn ò máa fọ́ nìyí, tó bá bímọ síta ó máa lè nìyẹn o.
Ọmọ àlè gidi.
Ọmọ wo? Ta ló bímọ? Abísóyè, o ti bímọ síta.
Ìyá Láyọ̀, kì í ṣọkọ ẹni mò ń sọ. Tọ́lá ní ọ̀rẹ́ wa tó travel out. Ó ṣàmọ̀ pé mẹ́ta ni wá.
Mo rò pé Bísáyọ̀ lè sọ pé ó bímọ síta ni.
Ẹ jọ̀ọ́ dúró ìyá. Ẹ tí mo bá bímọ síta kan.
Bísáyọ̀, ó jẹ́ dọ́rọ̀ ìwò láṣà. Bísáyọ̀, ó jẹ́ dọ́rọ̀ ìwò láṣà. Tó bá wá dọ́rọ̀ ìwò láṣà, a jẹ́ wípé ó jẹ́ ìwé mo ṣe ìtàn nìyẹn o. Èmi náà wá ṣe kí ni? Màá wá wa egbò kí ló ṣe yìí fún ẹ. Màá jẹ́ kó fi ẹsẹ̀ lásán ní 1,000 máìlì nínú yàrá láì wọ bàtà.
Ọmọládé, èmi mà ní.
Bẹ́ẹ̀ ni, Abísáyọ̀ ti gbàgbé mi.
Ǹjẹ́ ìwọ ever sọ fún mi wípé ó yá kí n sọ pé mi ò ṣe? Àbó sọ fún mi pé ó yá kí n bímọ mi sí kí n sọ pé ó rẹ̀ mí? Ìwọ ló sọ fún mi pé ọmọ méjì tó fún ẹ. Wo Bísáyọ̀, Bísáyọ̀, ṣọ́ra ṣe, ṣọ́ra ṣe kó má bàa jó sí bàtà wàhálà.
Bísáyọ̀, màá rí ẹ.
Ẹ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀.
Tún mi ṣe.
Bísáyọ̀, look at me. Look at me real good. Ifá ojúkorojú la dá níjọ́ tó kọ́kọ́ rí mi o. Igi ìmùlẹ̀ la gbìn nígbà tó pè mí níyàwó. Tó bá wá ní o máa gégi ìmùlẹ̀. Tó bá sọ wípé o máa gégi ìmùlẹ̀, a jẹ́ wípé ewúrẹ́ tó dá fánù òun la máa fi kó o. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Èmi Ọmọládé ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. I have spoken.
Morayo. Sister Morayo.
Mọ́.
Mọ́. Ẹ máa bá mi lọ sínú yàrá mi. Tí ẹ bá ti débẹ̀, kẹ́ ṣí inú wardrobe mi, ẹ máa rí novel mi lórí trinket box mi. Nǹkan tí mo rán yín ni kẹ́ ṣe, ẹ má dànù yàrá mi rú, ó yẹ lọ.
Ẹ ṣé inú fíríjì àbí lẹ̀lẹ̀?
Eh eh, freezer ni.
Mo ṣe bí nǹkan mímu ni ẹni bí.
Nǹkan mímu kọ́ ni mo rán yín. Novel mi tí mo máa kà tó dàbí Bible báyìí tó pọ̀ díẹ̀ báyìí tí mo máa kà yẹn, òun ni mo ní kẹ́ lọ mú wá.
Daily Times nù.
Daily Times kọ́, Weekly Times ni. Ẹ tètè lọ bá mi mú nǹkan wá jàre. Ẹ dẹ̀ wá, ẹ wá ná. Mo tún fẹ́ rán yín iṣẹ́ kan sí, ṣe promise pé màá ṣe.
Ah, ẹ ṣe kí ni mo ṣe?
Okay, ṣe èmi ní toilet kan ní week yìí. Mo mi ní strength.
Sẹ́yìn ò ní. Bẹ́ẹ̀ ni ipò yín gan-an, ipò yín tẹ́ mọ́.
Kó jọ
Ẹ jẹ́ kó jókòó. What's that?
Kí ni? Kí ló kàn yín bẹ́ẹ̀? Ah.
Oh.
Ìwọ ló mọ̀. Nǹkan tí èèyàn bá, ìgbà tí èèyàn bá fi èèyàn ṣo ló máa ń ṣo. Mo máa ṣe ṣoṣoṣo sọ̀rọ̀ mi.
Idiot.
You too. Copy ẹ̀.
I notice pé daddy ti dé.
Kí ló ṣe daddy ti dé?
Hi, girls.
Welcome, Daddy.
Welcome, Daddy.
Hold on. 5 minutes. Come, come.
I thought you won't give me.
Jealousy. Ah, you can jealous
Oh, please.
Ah, ah. Hey.
Báwo ni yín?
Yeah, day mi fine, fine.
Ṣé wọn ò dẹ̀ stress yín púpọ̀ ní ọ́fíìsì?
Mo cope. Mo cope. Ẹ̀yin ńkọ́?
I'm fine.
Oh, okay.
Àmọ́ mo jẹ́ dòdò ẹ̀yin girls o.
Thank you, Daddy.
Ẹ káàsán.
Eh, pẹ̀lẹ́.
Ẹ káàsán sir. Mú novel wá jọ ọdẹ ń wò bí ọdẹ. Ah, ah.
Mo ní kó yé máa pèèyàn lọ́dẹ̀.
Kí ló wá ṣe wọ́n tó ń wò bí ẹkùn?
Ó mọ̀ pé ọ̀dẹ̀ dìndìnrìn ló ń jẹ́ bẹ́ẹ̀. And ọmọbìnrin tí mò ń wò yìí kò fi taratara jọ dìndìnrìn.
Bó jọ díẹ̀.
Oh my God, Daddy, you're so funny.
Sense of humor ni mo ní.
Oh.
Yeah, bá mi lọ sí inú car mi, wàá rí briefcase mi ní ẹ̀yìn boot. Very, very important. Kó gbé lọ sí yàrá mi, okay? Ẹ jẹ́ kí n wọ kitchen lọ́n tèmi, ebi ń pa mí. Mo dẹ̀ mọ̀ pé bọ́lú ẹni kẹ́ ẹ dín ẹyin fún òun sìn, omi lẹ máa fi dín.
Daddy, tẹ́ bá róúnjẹ, ẹ sè fún mi, ebi ń pa mí.
Hey, no problem.
Ẹ sè tèmi náà o.
Mo ti gbọ́. Ìwọ ńkọ́?
No. Kí Daddy máa sóúnjẹ.
Ọmọ ni mo wá sí.
Oh, ó wà lára ẹ̀.
Ó wà lára tiẹ̀ náà. Gbà kó lọ pé kí ní wọn nínú mọ́tò.
Ìwọ lè lọ.
Go jọ.
Ah, Àǹtí Mọ́ráyọ̀, ẹ tẹ̀lé mi ká lọ gbé briefcase daddy fún wọn nínú yàrá.
O ò dẹ̀ dá mi lóhùn ìbéèrè tí mò ń bi ẹ́.
Mi ò mọ̀ yín rí sà, mi ò sì rí yín níbí kankan.
Ṣùgbọ́n mo máa ń ṣọ́ ẹ ọ̀pọ̀ ìgbà bó ṣe máa ń wò mí, bó ṣe máa ń ṣe sí mi, ṣe ló máa ń dàbí ẹni pé o mọ̀ mí bí kan, bí nǹkan kan bẹ́ẹ̀. Okay, ìlú wo lo ń gbé? Ìlú wo lo ti wá?
Mi ò mọ̀ ìlú wa sà.
O ò mọ̀ ìlú yín? Màmá ẹ àti bàbá ẹ ńkọ́?
Àwọn méjèèjì ti kú.
Oh, sorry. Ah, bóyá yẹn gan lára mi ṣe máa ń ṣe bákan bákan tí mo bá ti rí ẹ. Ṣé o mọ̀? Because àánú yẹn tètè máa ń ṣe mí. Ah, pẹ̀lẹ́. Mo dẹ̀ rí pé aláàánú ni ìwọ náà. Pẹ̀lẹ́ dear. Ah, sorry. Ọlọ́run á fọ̀run kẹ́ wọn. Kí wá lórúkọ bàbá ẹ àti màmá ẹ? Bí àwọn ni mo mọ̀.
Ìyábọ̀, Ìyábọ̀ lórúkọ màmá mi. Ṣùgbọ́n mi ò mọ orúkọ bàbá tó bí mi lọ́mọ.
Say that again. O ò mọ orúkọ daddy ẹ? Ìyẹn ò dáa. Bóyá mummy ẹ ni ò dẹ̀ sọ fún ẹ tán fi kú àbí ìwọ ló mọ̀. Ah, gbogbo ọ̀rọ̀ ẹ gan náà ń fọ́ ni. O ò mọ̀ ìlú tó gbé dàgbà bó ṣe tó yìí.
Òṣogbo. Òṣogbo.
O ti rántí? Òṣogbo. You know one thing, ó dàbí ẹni pé ìwọ fúnra ẹ ló dull. You're dull. Kò tí ì tó ìṣẹ́jú kan tí mo béèrè pé ìlú wo lo ti wá, o ò rántí. Nísìnyí, ò ń ṣe Òṣogbo, Òṣogbo, Òṣogbo. Then something is wrong. Anyway, it's fine. Pẹ̀lẹ́, Ọlọ́run á fọ̀run kẹ́ àwọn tó bí ẹ. Ó lè máa lọ. Ẹ ṣé àwọn ọmọ mi wọ́n ti fún ẹ lówó tán jẹ?
Wọ́n ti fún mi.
Okay. Pẹ̀lẹ́. Ṣá ń gbàgbé gbogbo ẹ̀. Kò rántí orúkọ bàbá, kò mọ̀. Ìlú tó ti wá, kò rántí. Man, mo jẹ́rìí àwọn ọmọ mi. They can't be this stupid. Tí n bá bímọ tí ò bá lọ́pọlọ báyìí, fúnra mi ni máa mú un lọ sí ibi tí wọ́n ti máa fi ṣọmọ ọ̀dọ̀.
Ẹ olóyún àbí kí ló sọ? Oyún ẹlẹ́sìn wo ló sọ fún mi pò ní? Ẹ́ so ìwọ wọ bíbá ìwá sọ fún mi pé ìwọ lóyún, ìwọ lóyún, lóyún fún ta ni? Ṣé ẹ̀kan tí mo kàn test yẹn náà ló fẹ́ sọ pé ó doyún? Ó àti ẹ̀wọ̀n biology rárá, àbí? Àdẹ̀mọ bó ṣe máa ń doyún, àmọ́ process yẹn, àmọ́ reproduction ló ṣe fún pé mo fọwọ́ kàn ẹ́ lẹ́ẹ̀kan, dẹ̀ ó dẹ̀ doyún. Ah, just imagine. Tẹ bá kàn tiẹ̀ ti rí i pé ọkùnrin kan wà níbi kan tọ́wọ́ ẹ̀rọ afẹ́ jí sí ọlá báyìí, ẹ bá wá bẹ́ẹ̀ ṣe máa dẹ̀bi tiẹ̀ akábẹ́ ni. Àbí òwá dé sí ìwọ sọ pé wọ́n lóyún. Ṣé ìwọ lè fa yí ẹ̀ sí wípé èmi nìkan ni mo test ẹ̀? Ṣé èmi nìkan ni mo débẹ̀? Ẹ má ṣe hà, don't give me that ha. I have seen thousands of those ahas. So your own single ah kò ní túmọ̀ sí mi. Bá ṣe hà fún mi now.
Ṣé ẹ rántí ìgbà tẹ́ ní káwọn ọ̀rẹ́ yín wá máa bá mi sọ̀rọ̀ kó máa bẹ̀ mí? Tẹ́yìn náà ká lẹ́tà wájú mi, ṣé ẹ rántí?
Ẹ̀hẹ́n, ìgbà tí mo ráwọn ọ̀rẹ́ mi sẹ́ńkọ́, ṣé kí iṣu tó jiná, ṣe bọ́ máa ń gún iṣu lódó ni? Ṣé tí mo bá fẹ́ jẹ́ ẹ̀sìn, ṣé máa kàn sọ pé ọmọ kẹ́ mi lè sọ náà, màá ṣàṣe nǹkan kí n tó sọ pé kò kẹ́. Nǹkan tó dẹ̀ kí n ṣe ni mo ṣe fún ẹ yẹn. Wọ́n á ṣá kọ̀ọ̀kan, wọ́n á kọ́ kàkọ́ sí ẹ, mo dẹ̀ ká poem síwájú ẹ, epo fi pọ́n ẹ lé ni, àbí mi ò fi pọ́n ẹ lé? Àwọn Wọlé Ṣóyínká náà ka poem now, so what are you talking about? Ah, òun wa ológbóyún dé, o fẹ́ bímọ fẹ́ mi. Wọ ọmọ tí ò níran lásán lásán yìí. So o tún fẹ́ wá ìgé náà kí wọn náà tún gbé ọmọ tí ò níran kó tún gbé wá sínú ẹbí tèmi tí mo ti ṣe wàhálà látàárọ̀ ọjọ́ mi, àbí kí àìníran yẹn kó wá continue kó di generations, àbí? I have to stop that àìníran on you. Listen, ẹgbẹ́ yẹ lẹyẹ máa ń wọ́tọ̀. You flock with your kind of people, okay? Just look at me very well. Ibi òun ṣe ibi tó máa wá tó máa rò pé ó ní kinní kan. Oyún tó ló ní, èmi ò believe in that. Tó bá jẹ́ pé lóòótọ́ ló tún wá tún lóyún, no wàhálà. Lọ́wọ́ bó ṣe máa yọ oyún ẹ̀ kó bẹ́ẹ̀ kí n má ẹ bá rí ẹ bíbá ìmọ̀. Ó gbọ́? Alákòóbá, ìgbéyàwó mi wà lójú ọ̀nà, ó kóra ẹ̀ dé sí ọ̀nà tí lóyún. What are you thinking? Màá ní
Bọ̀ lóyún wá wá ṣègbéyàwó or what is all that? My friend, dìde, kó dìde, kó kúrò mi báyìí. Màá ní kí security gbé jáde o, máa mess ẹ up o. My friend, down there, will you get out? Máa kó bá mi, ìgbéyàwó wà lójú ọ̀nà, ó sọ fún mi kó lóyún lóyún kan, kó kíní kó lọ yọ oyún kó mẹ́fún mi jẹrẹ. Màá ní kó gbé síta o. Out, out, out. Out, go, my friend. Torí costume alábàáṣọba tó kaṣọ sí lọ́rùn. Kó òkè wá òkè wọ́n náà fi ọ̀sìn yẹn àbí Dangote.
Bí ajá ló ṣe lé mi kúrò níwájú ẹ̀. Ó ní ọmọ tí ò níran ni mí, pé ọmọ tí ò níran ni màá bí. Mọ́ráyọ̀, nǹkan kan ni mo wá fẹ́ sọ fún ẹ. Ní ọjọ́kọjọ́ tàbí ìgbàkúgbà tó bá fojú kan bàbá tó bí ẹ lọ́mọ, tàbí tó bá fi ẹsẹ̀ ara ẹ̀ rìn wá bá wa nínú ilé yìí, má jẹ́ kó mọ̀ ẹ́ lọ́mọ o. Mọ́ráyọ̀, Ọlọ́run á ràn mí lọ́wọ́ láti tọ́jú ẹ. Kí kan ni mo wá fẹ́ kó o ṣe fún mi o. Mo fẹ́ kó o ṣe ìlérí fún mi wípé èmi Mọ́ráyọ̀, ọmọ bíbí inú Símisọ́lá, ó yá máa sọ tẹ̀lé mi.
Èmi Mọ́ráyọ̀, ọmọ bíbí inú Símisọ́lá.
Ní ọjọ́ kọjọ́ tí mo bá fojú kan bàbá tó bí mi lọ́mọ, ó yá máa sọ.
Lọ́jọ́kọjọ́ tí mo bá fi ojú kan bàbá tó bí mi lọ́mọ,
mi ò ní jẹ́ kó mọ̀ mí lọ́mọ. Ó yá sọ bẹ́ẹ̀.
Mi ò ní jẹ́ kó mọ̀ mí lọ́mọ.
Ó ṣe ọmọ agbọ́ràn sí wọn náà lẹ́nu. Mo wá ń ṣèlérí fún ẹ. Màá sìn ẹ́ débi tẹ́rù ò ti ní bá ẹ.
Fún mi mú, tù mí nínú kí iye sì kóró láyé mi. Nú mi jẹ́ ojú mi, nú mi jẹ́ ojú.
Hey! Mi ò ní gba ilé Ọmọládé àti ìwọ àtàwọn ọmọ ẹ. Mi ò ní ṣe mi ò ní gba ilé yìí fún yín tí ẹ gbogbo owó mi jáde bí tí owó mi wà. Gbogbo yín pátápátá, you will be in trouble. Ah! Ẹ sọ fún mi. Kí ni nǹkan tí bàbá ṣe fún ọmọ tí mi ò ṣe fún ẹ̀yin méjèèjì? Mo ń tọ́jú yín lọ́sàn-án, mo ń tọ́jú ní gbogbo ìgbà tẹ́ bá ti nílò ìtọ́jú ni. Mo wá gbé owó sínú ilé, gbé owó mi lọ. Provide my money now! Ọmọládé, ṣọ pé wọ́n ló ń kọ́ àwọn ọmọ ìsinmi. Ìwọ ló ń kọ́ àwọn ọmọ ìsinmi. Sọ fún wọn kó gbé ₦2 million mi sílẹ̀. Now!
Wọ́n ní ṣe sùúrù náà. Ẹ ṣe sùúrù. Èmi kọ́ ni mo ń kọ́ àwọn ọmọ yìí náà. Ẹ ò lè ṣe sùúrù. Ok, Fíyìn.
Hey! Gbé gbogbo ẹnu ẹ dákẹ́, má fi ìyẹn ẹnì kankan bẹ̀ yẹn. Má fi ìyẹn ẹnì kankan bẹ̀ yẹn, mi ò fẹ́ gbọ́ fìyìn. Sọ fún wọn kó gbé owó mi jáde ni. Bí bẹ́ẹ̀ kọ́, ṣé ní gbogbo yín pátápátá? Èmi ni máa kó yín lọ sí police station. Gbà ní kó bá mi lock, kó mú ẹsẹ̀ yín méjèèjì, kó dé sókè, kó dórí kodò, inverted. Tí.
Honey, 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 o take it easy now. O ti harsh jù now. Eh? O ti harsh jù now. Calm down now. Okay, jẹ́ kí n bá wọn sọ̀rọ̀. Let me just talk to them, okay? Let's just have some minutes of sanity, okay? Please.
Better. Better.
Fiyi. Láyọ̀mí. Time of sanity, okay? You guys, ẹ bá mi sọ̀rọ̀. This is mommy right now, not daddy going crazy, alright? So, ta ló gbé owó nínú ẹ̀yin méjèèjì? Ta ló gbówó daddy yín now?
Ah, mummy, mi is not me o. Ṣé kò kí n ṣe Fìyìn ló gba box lọ́wọ́ wọn níjọ́sí tó gbé lọ sínú ilé?
Bí wọ́n ṣe máa parọ́ nìyẹn, mi èmi gbé. Àbí immediately tó ti gbé fún mi kọ́ mo ti gbé fún àǹtí Mọ́ráyọ̀ kò gbé wọlé ni?
I ṣáà know it's you.
Not me.
Ta ló gbé briefcase nínú ẹ̀yin méjèèjì?
Èmi ò mọ ètò gbé náà.
Mọ́ráyọ̀ ló All right, all right, all right. Mọ́ráyọ̀! Ìyẹn máa kàyàn lóhùn, ó máa kàyàn lóhùn, lè gbọ́ mi fún òun pè wọ́n. Mọ́ráyọ̀!
Máa ibẹ̀ ní sí ìwọ̀n bàbá wọn tí bọ̀ o.
Bọ́ síbí báyìí. N fẹ́ bá kí sí bó ṣe ń wò. Ẹ̀hẹ̀, Mọ́ráyọ̀, Fìyí sọ wípé òun gbé briefcase daddy lé ẹ lọ́wọ́ níjọ́ tán dé yẹn.
Àwọn gbé briefcase kàkà fẹ́mi.
Damn! This race? Are you crazy or something? So láti jọ́ tó ti ń gbé bíbá yìí, oh, mo bá ṣe pronounce briefcase. Oh, ní retentive memory ni. Ọ̀dẹ̀ bush girl. Oh, mo kàn tó pè ní briefcase. Briefcase. Bush. Ibo ló gbé sí? Tó máa ń gbé lọ síbi iṣẹ́. Okay o, box kékeré tó máa ń gbé lọ síbi iṣẹ́. Bó ló gbé sí?
Àwọn gbé báàgì kan fún mi, àwọn náà gbé báàgì wọlé fúnra wọn.
Bẹ́ẹ̀ni sọ̀rọ̀, wọ́n bó ṣe ṣe wọ́n bí àkèrè. Bẹ́ẹ̀ ọ̀nà gbèsè, bẹ́ẹ̀ bẹ́sẹ̀, abẹ́dẹ́ bọ́sẹ̀. Kí ló ṣe é gan-an? Àtijọ́ tó ti wọlé yìí, lọ́ ti bẹ̀rẹ̀ sí ní jalè nínú ilé. Àwọn ọmọ tèmi ò dé kí jalè. Ẹ́ o fẹ́ wá dalé wa rúra yìí. Ṣó fẹ́ wá dalé wa rúra yìí? Ọlọ́run gbà fún ẹ. Tó tó ṣe mú so.
Orí pé orí ẹ ti dàrú.
You see that?
Ta ló lórógbó, ta ló lajá? Kí ló ṣe tẹ̀ ń pariwo? Kí ló ṣe tẹ̀ ń dún? Gbòrògbòrò gbogbo yín ti dàrú.
Honey, honey, báwo ló ṣe máa sọ irú ọ̀rọ̀ bẹ́yẹn sí mi? I mean, you've never said that kind of thing to me ever. Ó lè sọ ọ̀rọ̀ ńlá tó bàtàbàtà tó yẹn. Ah ah, all because of ₦2 million. Owó tí o tó wọ trinket mi. Ó lè bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. I mean, you've got gugu gaga, man.
Èmi ń gbọ́ gúgú gàgà àbí?
Yeah.
Sórí màá wá sọ fún ẹ pé lónìí ni máa gúgú gàgà ẹ. Ọmọ kan tó ṣe fọ́lẹ̀, wọ́n máa ń yìnbọn fọ́lẹ̀ ní pa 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 pa. Tí máa ṣe fún gbogbo ilé ẹ̀kọ̀ọ̀kan. Èmi yìnbọn, ìwọ reject ẹ̀. Tí wọ́n bá bí ìyá láyà yín dá, tí wọ́n bá bí bàbá tó bí ìyá yín dá, ẹ má provide owó fún mi nínú ilé yìí lẹ́nìí. Ẹ rí nǹkan tó ju yín máa rí. Ẹ wo, ẹ gbà.
Yeah, Daddy. Daddy has gone crazy.
Yeah.
Daddy really
Mi ò bá yín jiyàn. But today, your father has two parts. Craziness ló wà bí báyìí. Normality ló wà bí. Craziness ni máa gbé jáde fún ilé ni. Tá a máa bí yín dá, ẹ má provide owó fún yín. You will see what I will do. Àti olè lè tẹ̀ mú máa kẹ́tì sọ́dọ̀ lè níta mo fojú yín.
Daddy has gone crazy. Oh, Daddy is crazy, mommy. Mommy, Daddy crazy.
Okay.
Oh,
It's nothing.
It's mad.
It's nothing.
You.
Honey, she's bleeding as well.
Ah.
Lord.
Àìsàn ò dáa, má fi kàn mí o.
Dókítà, ẹ jọ̀ọ́, gbogbo nǹkan tẹ́ bá lè ṣe, ẹ jọ̀ọ́ bá wa ṣe. Please try your best, Daddy must not die.
Tó ìjọ ẹgbàá wá ẹjọ́.
Ṣẹ̀rẹ̀, ẹ má jẹ́ kí n parọ́ fún mi tọ́rọ̀ dé yìí. Kò sí nǹkan tí mo lè ṣe sí ọ̀rọ̀ tó wà lẹ̀. Even I need help yín pẹ̀lú tàwọn ọmọ yín, pẹ̀lú àwọn kankan láàárín family, because pẹ̀lú ọ̀rọ̀ tó wà lẹ̀, I need ẹnìkan tó máa donate kidney fún wọn.
Kidney? I say kidney? Oh my goodness, kidney. Honey.
Madam, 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 ṣe ní kíkẹ́ take it easy. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé rí nǹkan tó ń ṣe wọ́n yẹn, ó wà curable. There are many diseases out there tí ó wà curable, tí wọ́n ṣe látúnṣe náà. Ẹ́ so ìyẹn ní jẹ́ ká ṣiṣẹ́ lé lórí. Ṣé é sìn?
Oh my God.
Excuse me.
Ọ̀sán gangan máa dòkùnkùn fún mi.
Ọmọládé. Ọmọ
Káyé má sùn mí bí kí n gbọ̀run lọ.
Fìyìn f'Olúwa. Ẹ jọ̀ọ́, gbogbo ọ̀nà kọ́nà tẹ́ bá lè gbà láti bá mi wá kidney
Ṣàánú mi, Èdùmàrè, má jẹ́ kí n fàìsàn ló gbà.
láti fi rọ́pò ẹbí, ẹ jọ̀ọ́ ẹ bá mi wá.
Àìsàn ṣe é lò gbà, àlàáfíà ló ṣe é lò gbà o.
Mo mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ mi. Mo mọ̀ pé ẹkún pẹ́ lẹ̀ ń sùn. Tó bá jẹ́ pé kidney mẹ́ta ni mo nílò, and rest assured wípé ó máa pé.
Àìsàn ò má fi kàn mí
No, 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 no. Mommy, Daddy must not die. Daddy must not die.
Àìsàn ò dáa, àìsàn ò dáa, má fi kàn mí o. Àìsàn ò dáa, àìsàn ò dáa, má fi kàn mí o. Oh, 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 má fi kàn mí o. Àìsàn ò
Àwa rèé o. A ju mẹ́ta lọ. Iye kan alábàáhùn ò lè ju mẹ́ta lọ. Ìjàpá, ìrèrè àti yánníbo. Ẹ̀yin náà kúkú mọ̀. Ẹ mọ̀ pé bàbá yín méjì péré làwọn òbí ẹ̀ bí. Àbúrò ẹ̀ òun dẹ̀ rèé, ó ti ṣaláìsí. Kò ní bàbá, kò ní ìyá, ọmọ òkú ọ̀run ni. Ó ti wá délẹ̀ báyìí o. Ó ti dójú ẹ̀. Báwo la ṣe wá fẹ́ ṣe é tí bàbá yín ò ní kú? Báwo la ṣe fẹ́ ṣe é? Ibo la máa gbọ́rọ̀ yìí gbà? Ibo la ti fẹ́ rí kidney?
Mummy, ìbéèrè tí ẹ̀ ń béèrè yìí ó kọjá òye wa o. Mi expect pé ẹ kẹ́ lè throw question yìí sí wa because ẹ̀yin ni ìyàwó wọn, igbákejì wọn, olùbájíròrò wọn. Níwọ̀n ìgbà tí kò sẹ́bí, kò sára, kò sọ̀rẹ́, then ẹ̀yin lè máa fi kidney sílẹ̀ fún ọkọ yín. Is your husband.
Mummy, ẹ dúró náà. Ṣé ó yà yín lẹ́nu ni àbí ẹ̀rù ló ń bà yín? Ah, ah. Abẹ́ ti gbàgbé ni wípé sweetheart yín, best friend, honey pie, your darling husband ló wà lórí sick bed tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀. Ah, ah. Ṣé ó yẹ kẹ́ ẹ máa béèrè lọ́wọ́ èmi àtẹ̀gbọ́n mi pé ta ló fẹ́ donate kidney? Ẹ jẹ́ kí n sọ fún yín, mummy, tí ẹ bá lè ṣe yìí, á jẹ́ pé ẹ̀yin gangan ni ìkà tó ń pè ní ìkà ènìyàn. You're very wicked, mom.
Yeah. Ẹ dúró ná, mummy. Are we supposed to die before you guys? Like, ó yẹ kí èmi àti ìkejì mi ká kú kí ẹ̀yin àti daddy tó kú, àbí? Ah, na wow. Torí nǹkan tí èmi mọ̀, àdúrà tí àwọn òbí gidi, as in àwọn correct òbí, good parents tó máa ń gbà ní pé káwọn fọmọ sáyé kán tó kú. Kí ló dé tí tiyín different? Oh, ẹ̀yin ò fẹ́ fọmọ sáyé kẹ́ tó kú, àbí? Honestly speaking, mommy, tó bá jẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ ọkọ yín tọkàntọkàn, dénúdénú, nínú méjì tẹ́ nìyẹn, ó yẹ kẹ́ ẹ fi kan sílẹ̀. Àbí ṣé àwa young chap tá a ṣẹ̀ bẹ̀rẹ̀ ayé, àti ní fun, àti catch trips, àti ṣe anything like you guys lẹ fẹ́ kakọ̀ kú, just like kakọ̀ kú tó ẹ bẹ́ẹ̀ yẹn?
Ẹ wo mummy, ẹ má jẹ́ ká wulẹ̀ fọ̀rọ̀ gùn. Ẹ̀yin lẹ máa donate kidney ẹ, either you like it or not. Ah, ah. So ẹ̀yin tẹ́ jẹ́ gẹ́gẹ́ bí ìyá wa, àbí ta lẹ bí wa fún? If you cannot donate your kidney, á jẹ́ wípé àwọn kan lẹ bí wa fún. Ẹ̀ dẹ̀ love daddy, ìfẹ́ ojú báyìí lẹ ń bá wọn ṣe. You don't love him at all.
Ìwé ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn mà ní àwọn ọmọ yìí ṣe fún mi. Nǹkan tí wọ́n sọ ní kúkúrú ni wípé kí n lọ fi kidney mi sílẹ̀ fún bàbá wọn. Lóòótọ́ ni mo nífẹ̀ẹ́ ọkọ mi. Àmọ́ wọ́n sọ wípé tí èèyàn bá ń bá ọkùnrin rìnrìn àjò, Ó gbọ́dọ̀ fi etí léko, ó má bàa jí sọ́fìn. Tí mo bá wá mú kidney kan lára tèmi, tí mo bá wá fún bàbá wọn, tí bàbá wọn wá pé méjì, èmi á wá padà ní kidney kan. Ǹjẹ́ mi ti dá ẹjọ́ kú fúnra mi báyìí? Wọ́n lè sọ wípé ó sàn kí èèyàn bá ikú ja ìjàkadì ju wípé kó gbọ́ ẹjọ́ ikú rẹ̀ lọ. Kí ni wọ́n fẹ́ ṣe báyìí? Ǹjẹ́ kò ní padà fi ọkùnrin hàn mí báyìí?
Báwo ni wọ́n ṣe mọ̀ pé mo wà níbí?
Mo gbọ́ ńgbà táwọn ọmọ mi ń sọ nílé, mo sì ṣetán láti fún yín ní kíndìnrín kan nínú méjì tọ̀dọ̀ mi kan dípò ẹyọ kan nínú tọ̀dọ̀ yín tó bàjẹ́.
Ó fẹ́ fún mi ní kidney. Mọ́ráyọ̀, kí ló dé tó ṣe fẹ́ fún mi ní kidney kan nínú tiẹ̀?
Nígbà tí àwọn ọmọ mi àtàwọn ọmọ wọn, wọ́n ti láwọn ò lè fún yín, mo wá rò pé kí n fún yín torí mi ì fẹ́ kẹ́ ẹ kú.
Àìsàn ò dáa, má fi kàn mí o. Àìsàn ò dáa. Àìsàn ò dáa, má fi kàn mí o.
Ọmọládé àti ìwọ àtàwọn ọmọ ẹ. Ó ń lọ bí ọjọ́ 3 ń sìn. Mi ò rí ẹ, mi ò ráwọn ọmọ ẹ, kí ló dé?
Àìsàn ò
Náà ni mo ń bá kiri. Wàhálà yìí ni mo ń ṣe kiri.
Okay. How far bye?
Ijó àjùmọ̀jó, àwa dàda jó. Ẹni tó lè gòkè tó lè sọ, àwa dẹni àgbẹ̀ bí ọmọ kókó.
Àrí èèyàn tó fẹ́ donate kidney.
Àwọn ọmọ mi méjèèjì ńkọ́?
Mo ní ṣó tí ẹ rí, don't even go there. Má lọ síbẹ̀ yẹn rárá. Táwọn ọmọ yẹn kan bá sọ pé wọ́n fẹ́ donate kidney wọn, èmi fúnra mi máa go against ẹ̀. It's true, ọmọ kékeré ara wọn, kí ló tí ì fara ṣe? Ẹ́ tó wá di pé a lọ ń yọ kidney wọn, a lọ ń yọ sí títí ẹ̀. In future, àwa bẹ̀rẹ̀ sí ní náwó lé tiwọn lórí. Ẹ́ torí ẹ ni mo ṣe ní bóyá ká má yọ tàwọn ọmọ yẹn. Ah,
Ọ̀sán gangan máa dókùnkùn fún mi.
honey, mo dẹ̀ wá ní suggestion kan. Bí tó kàn fi jókòó síbí báyìí, tó jókòó tó feel very weak yìí, ó ṣe jẹ́ ká lọ sí Europe. Yes, let's go to Europe. Tá bá dé bẹ̀, wọ́n sọ pé wọ́n máa ń lo ti àwọn accident victims tó bá ti fẹ́ kú, or bóyá àwọn condemned criminals tó ti dájọ́ kú fún, wọ́n máa ń yọ kidney wọn pamọ́. A lè rí donor. Or bóyá ká lọ sí Malaysia. Mo actually Google ẹ̀. Ibẹ̀ yẹn free of charge gan ni. Wọ́n náà lè sórí igbá ni. Very cheap. In fact, wọ́n láwọn èèyàn máa ń feel it willingly ní pé wo, I need to give somebody my kidney. So tá bá lọ sí ìlú bẹ́ẹ̀ yẹn, ah ah, is it not money? A dẹ̀ ra, wá dẹ̀ wá okay. Eh, please, honey, let's go.
Ọmọládé, mo níyàwó kan, mo dẹ̀ bí ọmọ méjì. Kò sí kankan nínú wọn tó lè fún mi ní kidney kan láti fi ra ẹ̀mí tèmi padà. Kidney condemned criminal tàbí accident victim tó ti ń lọ sọ́run ló tọ́ sí mi.
Oh, honey, it's not like that. Honey, it's not like that. It's just that, honey, check it out. Mo kàn feel pé àwọn ọmọ yẹn, we can't touch them. I'm too scared. I'm scared. I'm really scared, honey. I don't want anybody to die. I don't want anybody to die. That's why. But it's so sad and unfortunate, Joe. Mi ò fẹ́ kí ọkọ̀ kú ni. Honey, Joe.
Oh, My doc. My doctor. Ẹ ṣé, ẹ ṣeun mi. Mo ti mọ ẹni nínú ẹni. Mo ti mọ èèyàn nínú ènìyàn. Mo ti díjú, mo ṣe bí ẹni tó kú, mo mọ ẹni tó sunkún mi. Mo ṣe bí ẹni tí mo rìnrìn fẹsẹ̀ kọ́ gbà, mo dẹ̀ mọ ẹni tó ṣe mí ní pẹ̀lẹ́. Gbogbo ọ̀rọ̀ yẹn ti yé mi. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ náà ni màá ṣàtúnṣe kó tó di pé ó pẹ́ jù.
Mr. Bisayo, ṣé rí, mo fẹ́ kẹ́ ẹ ṣe ní pẹ̀lẹ́ o. Ṣé rí nǹkan tí èmi àti yín tajọ ṣe yìí? Òfin iṣẹ́ mi ò fààyè gbárù ẹ o. Ṣùgbọ́n torí pé mo jẹ́ dókítà yín, òun ló fún mi láǹfààní láti lè ṣerú ẹ o. If not for that.
Mo ti gbọ́, ẹ fọkàn balẹ̀, ṣé ẹ gbọ́? Kò sí ìṣòro kankan.
Ọmọ obìnrin yẹn, Moráyọ̀ àbí kí ni orúkọ ẹ̀? Kí lẹ ti ṣe ọ̀rọ̀ ọmọ yẹn sí?
Oh, Moráyọ̀. Àlàáfíà ló wà. Mo ní kí n kúrò níbí báyìí kí n wá mójútó ọ̀rọ̀ ẹ̀ dáadáa ni. Torí mo ti sọ fún òun náà pé nǹkan tó ṣẹlẹ̀ láàárín mi àti ẹ̀, kó dífá bójú rí fún.
Ẹnu àdákẹ́.
Ṣé, doc.
Yeah.
Kí ni àmúrun tó máa ń ṣe mí ẹ̀? Ṣé ó wà hereditary?
Nosebleed.
Yeah.
Not really. But ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀kan. Ó lè jẹ́ sábàbí bóyá kí bí èèyàn kan tàbí méjì kó ní nínú ẹbí. Ṣùgbọ́n kì í ṣe àrùn kí bàbá ní, kí ọmọ ní, kí ìyá tún ní kó kó ran ọmọ. Àti pé mo ti ṣàlàyé àwọn nǹkan tó máa ń fà fún yín, like shock, self-medication, tàbí kí èèyàn wà allergic sáwọn nǹkan kan and some other things. So tẹ́ bá ti lè mójútó gbogbo àwọn nǹkan yẹn, mo believe ó máa.
Ẹ ṣé. Thanks so much.
You're welcome, sir.
Ẹ ṣé. Ó ṣe kí ni?
Ó ti kú. Ìyá rẹ̀ ti kú. Kódà ìyá ìyá rẹ̀ gan ti kú. Àkọ́kọ́ rẹ̀ o, o ṣeun.
Ó ṣe.
Ṣé kò sí nǹkan kan?
Kò sí nǹkan. Ẹ òun fúnra ẹ̀ wá ń kọ́?
Dàdá àwúrú, Moráyọ̀. Ó ti rèkó. Nígbà ìyá rẹ̀ ti kú lòun náà ti tẹ̀lé àwọn ọ̀rẹ́ rẹ̀ lẹ́kọ̀ọ́. Àbí kí ló fẹ́ mọ jókòó sí lábúlé wa ní? Ó ti rèkó.
Ó ti wà lẹ́kọ̀ọ́.
Èkó ló wà.
Good.
Ẹ sì ní ò sí nǹkan kan.
Irọ́, kò sí nǹkan kan mà. Ẹ jọ̀ọ́ màmá, ṣé mo lè máa kó àwọn àwòrán yìí lọ?
Èyí ti ṣe. Kí ló dé tí n ò ní lè fún yín? Òkè òkú lòkú rè, bàbá ọmọ lọ́lọ́mọ. Ibẹ̀ yín lẹni nǹkan yín. Bóyá ẹ fẹ́ lọ mọ sáǹsì rẹ̀ wò lọ́hùn ni.
Ẹ ṣé gan ma.
Máa kó lọ. Ẹ wá jẹ́ n bá yín roka.
Rárá, ẹ má ṣe ìyọnu màmá. Mo ní láti máa lọ nísinsìnyí.
Ẹ ṣeun o.
Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Eléyìí ò wá pọ̀.
Rárá, kò pọ̀ mà.
Ẹ àbí ẹ fún mi ní dírẹ́sì yín. Ẹ bá kọ ibi tí ẹ̀ ń gbé, ẹ bá kọ lẹ̀, ó bá sì ti dé. Tó bá ti ń wọ̀ mí ní sọ fún pé.
Ẹ má ṣe ìyọnu. A mọ bá ṣe máa ríra ṣẹ gbọ́.
Ẹ bẹ bá kó fún mi ká fi tírèmù yín.
Ẹ bẹ máa.
Ẹ akọ̀wé. Ah! Bó nínú ọmọ yìí ọba ti dùn tó pé bàbá òun wá.
Mọ́ráyọ̀! Mọ́ráyọ̀! Ọ̀, báwo ni? Ọ̀, Mọ́ráyọ̀. Mọ́ráyọ̀, wọ́n dà, wọ́n dà, mo ló wà.
Ó ti jáde.
Ó jáde, ibo ló lọ àti pé ìgbà wo ló jáde? Ṣé ẹ mọ ibi tó wà?
Ó ti jáde, I don't know.
Ṣé fóònù wà lọ́wọ́ ẹ̀? Mi ò tiẹ̀ rò pé fóònù gan wà lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ máa lọ bá ibi tó wà kó lè máa bọ̀ ń sìn?
Daddy, ṣe fẹ́ gbọ́? Òun àti Fèyí jà. Ó dẹ̀ terrible gan. In fact, Fèyí nà ọjà sí wọn. Bẹ́ẹ̀ ni kó jáde kúrò nílé, kó ti cause too much trouble. And seriously, I'm in support.
Fèyí, ó ṣe kí ni?
Ó lè jáde.
Ṣé rí ọmọbìnrin tẹ́ lé kúrò nínú ilé yẹn, ayọ̀ ìdùnnú ló jẹ́ nínú ilé.
Sorry?
Yeah. Morayo, that girl, àkọjá ewé mi ló jẹ́. Igi àkọ́ṣẹ́ mi ló jẹ́ gẹ́gẹ́ bí ọkùnrin. She is my first daughter. She's my first child. Ẹ̀gbọ́n ẹ̀yin méjèèjì.
Daddy, you like to joke. Are you?
Bọ́sibí! Ká níbo ló ti ní jókà? Wá, ẹ̀yin méjèèjì, mo fún yín ní ìṣẹ́jú kan péré. Ẹ bọ́ síta sìn, ibikíbi tí Moráyọ̀ bá wà, kẹ́ lọ wá wá sínú ilé. Tí ẹ bá mú débi fìyìn, tí ẹ bá mú dé ibi báyìí, sórí bó ṣe ló já sí òun ní ṣe máa já gbogbo nǹkan tó wà ló máa wà ní òògè létí ẹ. Bẹ́ẹ̀ ni mo ṣe sọ fún ẹ. Tí mi ìbá ṣe bẹ́ẹ̀ sọ pé èmi bàbá ẹ̀ kan máa já ẹ sí òun máa wá lé ẹ síta. Now, out!
Daddy, me, I'm not going anywhere.
Ìyálà ìyá yín, èmi ni jókà. Yálà ìyá yín méjèèjì. Tó bá bí yín dá, ẹ má wọnú ilé ìwà pẹ̀lú Mọ́ráyọ̀, ẹ̀yin pé ẹ̀yin fúnra yẹn ní ráyọ̀. Ah, mo ti fọ́ lójú láyé mi. Ojú tó yẹ kí n fi ríran. Mo dẹ̀ mú, mo dẹ̀ kíkì bọ̀. Ah, tó bá bá mi fúnra ara ẹ̀, fúnra ara ẹ̀, fúnra ara ẹ̀. Everything, gbogbo signs pátápátá lọ́lọ́run fi fún mi. Irọ́, àwọn ọmọ yìí ò jẹ́. Ẹ̀rí ràn wò.
Hello, mommy. Ẹ wo, wàhálà ti ṣẹlẹ̀ o.
Yes, mo ń gbọ́. Your dad did what? Ó lé yín kúrò nílé. Torí kí ni?
Wọ́n sọ pé blood sister wa ni Moráyọ̀, pé ká lọ máa wá káàkiri.
Morayo is what? Morayo!
Ẹ wọ́n sọ pé òun ni first daughter àwọn, pé òun ni àkọ́bí àwọn. Mommy, we don't know. Akọrin we are just going. Daddy sent us out of the house. I don't know. Okay.
Kí ni mummy sọ?
I don't know.
Ẹ wá gbé ó nìyẹn.
Mọ́ráyọ̀! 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 Ẹ bá mi gbé, màá gbé lọ sọ́sọ́.
Mami, ẹ gbà mí.
Ẹ bá mi gbé, màá gbé lọ sọ́sọ́.
Ìyẹn náà máa ìṣó yá gbé.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ẹ gbé. Ó kú ẹ sílẹ̀kùn wọn. Sílẹ̀kùn wọn, kí ló ṣe yá? Gbé báàgì ẹ̀ wá. Báàgì ẹ̀ dà.
Báàgì ẹ̀dẹ̀ gbé sínú.
Ẹ ṣe ń gbé lọ yìí, hospital ni ká gbé lọ o, ẹ má lọ bí sògùn owó o. Ẹ gbé lọ hospital ni o.
Hospital ni mò ń gbé lọ.
Ẹ má lọ tètè kàkà sí àṣà yìí ká.
Ẹ ṣé, mo dúpẹ́, ṣé.
Ẹ ti gbọ́. Hospital ló lọ straight o.
Káàbọ̀, dúró jọ, ṣé lóòótọ́ ló ti bímọ síta?
Ẹ Má jà sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn bí máa bọ̀.
Wá kò sọ bí yìí. Nǹkan tó dáa ló ṣe, nǹkan tó dáa ló ṣe. Ṣá máa bá mi gbàdúrà, máa bá mi gbàdúrà kí Mọ́ráyọ̀ má kú o. Nítorí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa. Máa bá mi gbàdúrà jọ. Ǹjẹ́ o rántí àwọn àlá tí mo máa ń lá? Àwọn àlá kan tí mo máa ń lá ńgbà kan. Àlá burúkú ni o. Same àlá yẹn ni àwọn ọmọ mi máa ń lá. O rántí? Òun ló wá mú mi lọ sọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run kan. Ìgbà tí mo dọ́dọ̀ òjíṣẹ́ Ọlọ́run.
Ègún ìdílé ló ń farahàn nínú àlá tí àwọn ọmọ yín lá àti tí èyí náà ń lá pẹ̀lú. Ègún ìdílé kan náà ló sì ń fi ìjì tó fi ń ja ẹbí yín. Tí ẹ̀yin náà bá wò dáadáa, ẹ máa rí i pé àwọn ìwà tí àwọn ọmọ yín wù, ìwà àìníkàsí, ìwà ìbàjẹ́ àti àìjọnilójú, ìwà tó lè jẹ́ kí òbí kó bínú kó fi ọmọ ré. Kò dẹ́ ṣe jẹ́ àwọn ọmọ yìí náà, ègún ìdílé yìí náà ló ń fà. Tí ẹ bá tiẹ̀ ní kẹ́ ẹ wò dáadáa, ẹ máa rí i pé ègún ìdílé yìí bó ṣe ń ṣiṣẹ́ tó ń rìn kiri nínú ẹbí ọkọ yín, àwọn tó ti ṣáájú wọn, ẹ máa rí i pé kò sí ẹni tó jẹ wọn mọ́nu wọn. Ègún ìdílé yìí náà ni kò fẹ́ káwọn náà kò jẹ wọn mọ́. Tí ẹ bá wá tún rí, ẹ rí i pé ó ti bẹ̀rẹ̀ sí ní farahàn ní ìgbésí ayé ọkọ yín náà, kó má bàa dẹ̀ jẹ wọn mọ́ ni. Kí àwọn ọmọ yín náà kó má bàa tún jẹ wọn mọ́ pẹ̀lú. Madam, ẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Gbogbo ìwà tí àwọn ọmọ yìí wù yìí, ègún ìdílé ló fà á. Ẹ ò dẹ̀ gbọ́dọ̀ bá wọn wí tàbí kẹ́ ẹ sọ fún ọkọ yín kí ègún ìdílé yìí kó má bàa di mímú ṣẹ. Ẹ̀yin lẹ ní iṣẹ́ púpọ̀ láti ṣe. Ẹ ní láti kún fún àwẹ̀ àti àdúrà kí ẹ dẹ̀ ṣọ́ àmúre yín dáadáa kí ègún ìdílé yìí kó má bàa di mímú ṣẹ.
Ẹ jọ̀ọ́, ẹ gbà mí. Ẹ gbà mí torí pé mi ì fẹ́ kí ègún ìdílé kó ṣẹ lórí àwọn ọmọ mi àtọkọ mi. Ẹ jọ̀ọ́, kí ni mo máa ṣe? Ẹ ṣàánú mi, ẹ help me ma, ẹ jọ̀ọ́.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ tiẹ̀ wá síbí báyìí lẹ́yìn. Níwájú ẹ̀rí ọ̀run tí a ò gbọ́dọ̀ pè jẹ́rìí irọ́, àkọ́bí yín tó ń ṣe àkọ́bí ọkọ yín ó ní iṣẹ́ púpọ̀ láti ṣe. A máa kó àwọn ọmọ yín, a máa kó wọn lọ sí odò tó ń ṣàn. Àkọ́bí yín ó máa wẹ̀ fúnra ẹ̀ ló máa wẹ̀ ìwẹ̀ yẹn o. Á wẹ orí ẹ̀ sí odò tó ń ṣàn. Á wá wẹ̀ fún àwọn tó kù. Ó ní nǹkan ẹyọ kan tó lè ré ègún tó ń jà nínú ìdílé yín. Ṣùgbọ́n o madam, àkọ́bí yín ló gbọ́dọ̀ ṣe iṣẹ́ yìí o. Eléyìí tó ń ṣe àkọ́bí ọkọ yín náà. Lẹ́yìn tẹ́ bá ti ṣetán láti ṣe àwọn nǹkan yìí, àwa náà máa pèsè gbogbo àwọn nǹkan tó kù sílẹ̀ ní ọ̀dọ̀ wa. Ìgbà tó bá dẹ̀ ti yá yín, ó ti yé èmi náà nìyẹn.
Ah, Olúwa, mo máa dúpẹ́. Ẹ tó bá jẹ́ yẹn ni kò sí problem. Ẹ Láyọ̀mí ni. Láyọ̀mí á ṣe willingly mà. Á ṣe, á ṣe.
Madam, ẹ jẹ́ kí n bí ní ìbéèrè kan. Bàbá ọkọ yín, ọmọ ọdún mélòó náà wà nígbà tí wọ́n kú?
Ah, my father-in-law. 54 ni wọ́n bọ̀, wọ́n fẹ́ lọ pé 55 báyìí ni wọ́n kú. Bẹ́ẹ̀ ni.
Ní gẹ́rẹ́ tí wọ́n kú tán, àwọn àyípadà wo lẹ rí ní dáadáa tó ṣẹlẹ̀ ní ìgbésí ayé ọkọ yín?
Ah, come to think of it. Ah, ìgbà tí wọ́n kú tán, ọkọ mi ra mọ́tò, then ó ra ilẹ̀, then ó tún padà bẹ̀rẹ̀ sí ní get àwọn contracts kan. Yes.
Ṣé ti rí bẹ́ẹ̀ yẹn, bàbá yẹn ò dúró jẹun ọmọ. Òun ló dẹ̀ tó fẹ́ máa ṣẹlẹ̀ ní ìgbésí ayé ọkọ yín náà báyìí. Ẹ ní láti múra gan ni o, k'Ọlọ́run ràn wá lọ́wọ́.
Yes ma, yes ma, a máa ṣe kíákíá ma.
Láì rí àkọ́bí ọkọ yín, ègún ìdílé yìí kò lè parun o.
Mo dàbí ọgbọ́n bí ọgbọ́n, wọ́n kúkú wẹ̀wẹ̀ tá à ń sọ yìí.
Ah, mommy.
Ìgbà tí wọ́n wá wẹ̀wẹ̀ yìí tán, kàkà kó sàn lára ìyá ìjẹ́. Gbogbo bọ́n ṣe ń ṣe tẹ́lẹ̀ náà ni wọ́n ṣe o. Ìwà wọn ò yí padà o. Ìwà wọn ò yí padà rárá. Mo tún wá padà lọ sí ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run yìí. Ìgbà tí mo wá débẹ̀, òun ló sọ wípé kí n kún fún àwẹ̀ àti àdúrà. Wípé tó bá yá, Ọlọ́run máa gbọ́ àdúrà mi. Àmọ́ ó sọ wípé mi ò gbọdọ̀ sọ fún ẹ rárá. Ojú wọn sí ijọ́ kan báyìí tí mo wá sí ọ̀fíìsì, tí mo wá unannounced. Ó rántí tí mo fi bí ẹgbẹ́ ṣe ti bímọ síta. Nítorí ọmọ Wípé ègún ìdílé tó fẹ́ máa fara hàn yìí, kó má bàa lè ṣẹlẹ̀ wọn lórí. Àti pé torí ìwọ fúnra ara ẹ̀ alára gangan.
Jọ, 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 Ọlọ́run má jẹ́ kémi rí ogun ègún ìdílé. Ìwọ ló mọ ibi tó ti ń rí ogun ègún ìdílé tó ń sọ káàkiri. Èmi á jẹun àwọn ọmọ títẹ̀mí o. Ṣọ́ra ẹ o, Ọmọládé, ṣọ́ra ẹ. Torí tẹ bá ti tẹ ti ń fetí gbọ́ oríṣiríṣi náà, wọ́n á ti máa sọ oríṣiríṣi fún yín. Anyway, èmi ò níyàwó síta débi máa bímọ.
Ọ̀dọ̀ òjíṣẹ́ Ọlọ́run yẹn ni mo ti ń bọ̀. Then ǹjọ́ tó rántí ìjọ kan báyìí tí ìwọ àti ọ̀rẹ́ ẹ̀ Mr. Túnmiṣe tẹ́ ń sọ̀rọ̀ ó ṣọmọ kò ṣọmọ, tí mo fi wọlé, tí mo fi gbé ọ̀rọ̀ yẹn gbóná. Mo fẹ́ kí n bí ẹ kò lè sọ̀rọ̀ bóyá ó jẹ́ bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀ ni. But Ọlọ́run tó wá máa ṣe náà, òun ló jẹ́ kọ́rọ̀ ẹ̀ rí bó ṣe rí. Òun ló jẹ́ kọ́rọ̀ ẹ̀ rí tí Múráyọ̀ fi rí bó ṣe rí yìí.
Ẹ jọ̀ọ́ madam, ṣé ẹ̀yin lẹ gbé Mọ́ráyọ̀ wá? Ní kẹ́ yọjú sóhun.
Ẹ jẹ́ kí n lọ, ẹ dúró, ẹ jẹ́ kí n lọ wọ́, ẹ dúró sẹ́.
Má ṣe jẹ́ kí ó yà ọ́ lẹ́nu pé mo rí lẹ́tà yìí lẹ́yìn ìgbà tó lé mi jáde kúrò ní ọ́fíìsì ẹ. Nígbà tí o sọ pé kì í ṣe ìwọ ló ní oyún. Nígbà tí ojú ń tì mí láàárín àwọn ẹlẹgbẹ́ mi tí wọ́n sì ń fi mí ṣẹlẹ́yà. Mo pinnu láti yọ oyún náà. Lẹ́yìn tí mo ṣe bẹ́ẹ̀, ìbànújẹ́ ló máa ń jẹ́ fún mi tí mo bá ti rántí ọjọ́ náà. Nítorí ó jẹ́ kí ìlérí àti ìran tí mo ní fún ọjọ́ iwájú mi wá sí ìmúṣẹ. Tí ojú bá máa ń túnra rí, a sì tún lè rí ara. Ọ̀rọ̀ mi kò ju báyìí lọ. Èmi ni Símisọ́lá.
Ọmọ Simisola. What a word. Má bínú pé mo tún padà sẹ́yìn. Nǹkan tó sọ fún mi nínú lẹ́tà tó kọ ni pé òun ti ṣẹ́ oyún ẹ̀ dànù. Kí ló ṣẹlẹ̀ ń bolo tún ti padà wá?
Wọ́n parọ́ sínú lẹ́tà òní. Nígbà wọ́n ń kọ lọ́wọ́, wọ́n ní mo wà pẹ̀lú àwọn nígbà kékeré.
Nígbà tí ijó àjùmọ̀jó tó dijó àdájó, tí ládùúgbò àgbèròdò tó fọ́ mọ́ni lọ́wọ́, tómi àpọ̀n lódò tó dànù, tó ṣàn lọ bí omi àgbàrá. Wọ́n kú òǹgbẹ́ngbẹ́ ọkàn mi, orí mi ìwọ ṣáà ní kọ̀ mi, wá fún mi àánú fún mi, fún mi mú. Tù mí nínú kí iye fi kóró láyé mi. Nómijé ojú mi, nómijé ojú mi, wá fi àánú bẹ ayé mi wò. Níbi tí ìṣòro ti ń gbómijé lójú mi. Oh, Mi ò ní nígbà tí.
Ọlọ́run á tẹ̀ sáfẹ́fẹ́ rere.
Àmín.
Ẹgbẹ́ burúkú Ọlọ́run mú kúrò lójú yín.
Àmín.
Tí gbogbo eléyìí tí à ń ṣe tí ó bá ti calm down tán, màá wáyè láti lọ sí ọ̀dọ̀ yín lọ́hùn láti lọ pay last respect mi kí n lè ṣe gbogbo ẹ̀tọ́ tó yẹ kí n ṣe. You are welcome to the family.
Ọlọ́run máa tóbi lọ́ba o. Èmi tí mo ti rò wípé àdúrà mi ò ní gbà, àṣẹ àdúrà àti ààwẹ̀ kò ní lọ lásán. Olúwa ṣeun, mo ráyọ̀ tóòtọ́.
Èmi náà ráyọ̀.
Tèmi táyọ̀.
Àǹtí Mọ́ráyọ̀, ẹ má bínú fún gbogbo nǹkan tá a bá ti ṣe fún yín, ẹ dáríjì wá. Ìgbà ìmọ̀ ni, a lè ti change, I promise àní ṣe bẹ́ẹ̀ mọ́.
Ah, èmi gan ló yẹ kí n dúpẹ́ lọ́wọ́ yín. Tẹ́ ẹ̀ bá jẹ́ ń súnmọ́ yín, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé ẹ̀gbọ́n àtàbúrò ni wá?
So touching.
Àǹtí Mọ́ráyọ̀, ẹ má bínú sí mi. Mo mọ̀ pé ìwà mi ò dá sí yín, but ẹ má worry, since ẹ ti jẹ́ ẹ̀gbọ́n mi sí, I'll be nice to you, ẹ ṣé gbọ́? Ẹ ṣé gan.
Lẹ́.
Ẹ̀jẹ̀ mi ó strong. Ẹ dìde, dìde, dìde. Òun náà ti mọ̀ yìí pé àbúrò lẹ jẹ́ sóun, ṣùgbọ́n one big family. Màmá yín rè.
Mọ́mì, nígbà wo la lọ wẹ̀wẹ̀ o?
Ah, àbí?
Ìyá oníwẹ̀rẹ̀. Àti pé kò sígbà tó lè kó àwọn àbúrò ẹ̀ lọ sí odò, kò ní ó yá, ẹ wá lọ wẹ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, mo ṣe.
Inú mi dùn, ayọ̀ mi kún. Òótọ́ ni pé àṣegbé ò sí, àṣepamọ́ ni ó wà.
Bẹ́ẹ̀ni.
Ìwọ gangan làṣepamọ́ tèmi báyìí.
Oh.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Lórí ọ̀rọ̀ tí kidney kò ṣe kidney, mo fẹ́ fi gbé yín yẹ̀ wò ni. Mo dẹ̀ mọ̀ pé kíkọ̀ tẹ kọ̀ tẹ ní kò sí kidney, ègún tó wà nílẹ̀ náà ló fà á. Torí ẹ, mo dáríjì gbogbo yín, kò bí mi nínú. Torí mo mọ̀ pé kò sí kankan nínú yín tó máa ro ikú sí mi.
Dúró, ṣé ìtara ni dáadáa.